Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lọ́wọ́ ẹ̀ fẹ́ pè wọlé.
Kí àwọn èèyàn sọ fún Lizzy bó ti rọ kó má tẹ̀ bá àwọn èèyàn jà mọ́. Ṣẹ́rí tí ò bá bá àwọn ìjà, wọ́n sì máa bú o bọ̀. Mò ń sọ fún yín pé tó bá máa fi bú Lizzy fún oṣù 6 tí ò bá dá wọn lóhùn mọ́, wọ́n á yọ, wọ́n á yè kánná lọ́rùn ẹ̀. Òun gan á lómi lára, ọkàn ẹ̀ gan á balẹ̀. Ṣọ́nà mi yé yín? Ẹ wo Lizzy náà lẹ́nu ọjọ́ 3 tó rọra kọjú sí ìkọjú, wọ́n sì ṣe é ṣe náà, wọ́n sì tún ń bu. Kò nídìí láti prove anything for anybody.
No, kò tiẹ̀ dáhùn, kò já láti 2 weeks ago, kò já.
Kò nídìí láti prove ara ẹ̀ fún anybody.
Let her call. Don't tell me she's waiting. Ṣé mi ni kí n pè é ni? Let her call in now. Ah, kò pè wọlé. Wẹ́mi ò fẹ́ gbogbo ilé ìjàre. Ìgbà tó ní nǹkan ṣẹlẹ̀ náà ni gbogbo yín ń pè. Kí ni gbogbo yín lọ ń kówó funfun? Ẹ fẹ́ kó máa fans yín, kó máa celebrate yín. Ó ti rí weak point yín náà. Nǹkan tó ṣe ń ṣe bẹ́ẹ̀ fún yín nìyẹn. Ó ti rí pé gbogbo yín ẹ fẹ́ kó máa gbé yín sí wọ̀lẹ̀. Wọ́ọ̀lù olórí burúkú. Wọ́ọ̀lù tó ti mọ ẹ̀jẹ̀ tó ti jẹ gbèsè yó. Ẹ jẹ́ ká gbé call. Hello? Ṣé ẹ tó ra hun ni? Ẹ bá wa yí kíní sílẹ̀. Ẹ máa yí kíní sílẹ̀ tẹ́ bá pè mí. Hello? Hello? Ó yá, mò ń gbọ́ yín. Ta lẹ add sí mi? Ẹ̀yin ni kẹ́ sọ̀rọ̀, ó yẹ sọ̀rọ̀, à ń gbọ́. Ẹ introduce ara yín.
Okay, I'm Nush Lux Hair. I was a lady that gave around 9,000 USD for influencing purpose. I paid her, I started paying her that money around September. I approached her, I think that September 14th, 2024, and I told her I wanted her to influence for my brand. And when I reached out to her, I wanted to do just a 6-month contract. In fact, I wanted to start with 3 months to see how it goes. Then subsequently, I can increase to 6 months and then we go up to 1 year. But you know, Aramide has a way of sweet mouthing people that you won't know when you would do even more than the things that, you know, you've kind of planned to do with her. So, you know, as I was reaching like I said, Yes, go ahead.
Can I ask you a question? Hold on. Let me ask you a question. When you called that to influence for you, what was the agreement?
The agreement we had when I paid for that influencing, in fact, the payment did not come in at once. I paid it, you know, bit by bit. And
Was she, hold on, hold on, hold on. Was she the one that charged you 9,000?
She charged me 16,000 USD. In fact, it was 18,000. But I'm trying to explain.
For what? Hold on, my sister. Just calm down for me. For what?
She said to influence for my brand. That was the amount
For how many years? Is it a life influencer?
1 year Contract.
Eh?
1 year contract. That was what Aramide charged me, 16,000. And ideally, she said it was even supposed to be 18 because she said 115 per month. And for 12 months, that is this thing, that is 18,000. Then, you know, so she will come is all of a sudden she'll be like, ah, that if I can pay so, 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 and she will talk the last, last, she cut, everything now remains 16,000 USD. And I gave her 9,000 as
My sister, hold on, hold on, my sister. If we are crying, we will see the road. Tá bá sunkún, a máa ríran. Are you a Yoruba?
You have to speak English. I don't really understand.
Are you a Nigerian?
I'm a Nigerian.
Okay, hold on. I want to ask a question though. What hair do you sell that you are giving somebody $16,000 for influencing?
To be honest,
Is it only Ara that is?
When I approached Ara and she called that figure, I knew it was ridiculous, but how I ended up paying that amount till date, I cannot explain. So, you know, now looking at the whole thing, this looks as if, you know, she used jazz on me because I can't even imagine how I was so stupid to pay someone 9,000 like that. Do you understand? So Nobody should blame me.
I get you.
It's not the
I'm not blaming you, my sister. I'm just confused. You see that when your friend called, I said she was lying about the figure.
She's not lying. I have all the receipts. I paid around 9,000 USD. I dare her to come out and deny that I did not pay her 9,000, and I will provide all receipts.
My sister, Oh yeah, continue, continue. So when you paid that 9,000.
BJ, ogun ló ń lò, ó fògùn gbowó lọ́wọ́ ọ̀rẹ́ mi ní BJ, ó fògùn gbà á ní.
When I paid her that 9,000, the agreement we had was she was going to influence for just my hair brand. It was on the platter of it was going to be an exclusive deal, meaning she won't post any other hair brand all through the time that she's working for me.
Hair brand.
Then in December, I woke up, I saw that she has posted one hair brand. That was already like one month into the contract. She posted one hair brand.
My sister, hold on.
And
My sister, hold on. Ẹ má jẹ́ ká wọ ọmọ yìí báyìí o. Ọmọ yìí ń gba gbogbo owó yìí, kò máa yọ lára ẹ̀. Àkísà ló ń wọ̀ bí wèrè. Kò gbérú gidi sórí. Ẹjọ́ sára mu drug ni. Ẹ gbà mí, ẹ má jẹ́ ká wọ ọmọ yìí báyìí. Ó gba 9,000. Gbogbo àwọn tó dẹ̀ influence fún ló gbowó lọ́wọ́. Kí ló ń fowó yìí ṣe? Ẹ gbà mí. Ṣó ń lò fún drug ni? Àràṣọ gidi lọ́rùn àrà. Àrà jẹ gbèsè títí, ó ń jẹ gbèsè ìgbín. Oúnjẹ tó ń jẹ gan jẹ gbèsè. Kí ló fowó ṣe? Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀. Ilé tó rent gan kò sanwó, wọn ń lé kúrò ní. Continue, my sister.
So I woke up in December and I saw that she has posted another hair brand. And then I called her. I was like, "Ara, you charge me for an exclusive deal. How come you are now posting another hair brand?" And then she goes, "Oh, that is it not just one hair brand that she posted, that she didn't finish their influencing work, their hair did not come on time." She just gave so many excuses.
Ó mà ṣe o. Ó mà ṣe o.
Mind you, I said I had given her 9,000, meaning remain 7,000. I was planning to give her that 7,000 by 30th of January. So when I saw that, she's already, because one month into the contract, she was already defaulting, posting another hair brand, meaning she collected that advert money from another brand while she charged me for that exclusive deal. So I had to sit there and tell myself the truth that if one month into the contract,
My sister, do you have your receipt?
I have the receipt.
Please send them to me because people are still doubting, no.
I have the Ah, wait, oh yeah, hold on. Let me send them on WhatsApp.
She's not lying. I believe her. Kò lè make up story yìí.
Hold on, let me send it on WhatsApp.
Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń support ara. Ẹ̀yin má ṣàǹfààní, ṣe ń gbọ́. Ó gbódìdí 9,000 lọ́wọ́ èèyàn.
And please, apart from even the 9,000 that I paid her, I still paid her 600 USD for this in our trade fair, the 2 days. And apart from even that one, she said her daughter was going to help me decorate my stand.
Send the receipt. Send the receipt right now.
That daughter was going to order things on Amazon. I paid for that one. She didn't decorate my stand for me.
Ṣé ń gbọ́? Hold on, my sister. Ṣé máa pé mo fẹ́ sọ kíní yẹn látàárọ̀ bọ̀, mo kàn hold on ni. For Ara láti mention orúkọ ọmọ ẹ̀, there is more to it.
Hold on.
Ẹgbọ́n kan tó sọ. Lady sọ pé òun san £600 fọ́mọ ẹ̀ láti decorate stand òun ní trade fair. Ó lọ́mọ ẹ̀ gbowó, kò decorate.
These are all the receipts. There are too many. Oh. Wait, hold on.
So ṣé mo sọ pé ara àtọmọ ẹ̀ lọ́jọ́ ń scam ni? So àrà tó dárúkọ ọmọ ẹ̀ ò parọ́ o.
Apart from even that one sef, there was a day she said whether she has exceeded her limit, she wants somebody to pay naira to whether she says her manager or somebody. I still send that one. She said she wanted we to support her trade fair. I still told my husband to support her. So I was solidly behind her.
Ah, sis mi, ẹ hold on. I have seen Ogunlolo. Ẹni tó gba 9,000 lọ́wọ́ ẹ̀ tó polówó fún, ó tún yáwó lọ́wọ́ ọkọ, ó gba 600.
Hold on, I'm sending the receipts now. These are all the receipts. I will search for more. These are all the receipts of all the payments you can see. Hold on, let me send it to your number now on WhatsApp. I dare her to come out and deny that what I'm saying is a lie. Let her come out and lie that she did not collect 9,000 from me. And when all this saga started, I terminated my contract with her. And she's going about telling people that I didn't pay her 7,000. The 9,000 that she collected from me. I mean, did she do advert that covers for that 9,000?
My sister.
Send out the receipt, please.
So when you asked her for that 9,000, she didn't refund you.
She didn't refund. I terminated the contract because of when all this gold saga started. Hold on. I just sent you one of the receipts. I'm sending more.
9,000. Wọ́n tún kó 600 fọ́mọ láti ẹ̀yin tẹ́ ń lọ sí trade fair, ṣe ń gbọ́. Ọmọ tún gba 600. Abájọ. Hold on, my sister. Hold on, my sister. My sister, hold on. Hold on. Ọmọ àǹtí Ẹniọlá níjẹrin. Ọmọ àǹtí Ẹniọlá pé ọmọ ẹ̀. Iṣẹ́ lọmọ ẹ̀ block ọmọ àǹtí Ẹniọlá. Èmi náà sọ.
The trade fair that she collected $600 from each vendor, she's still owing the venue of that trade fair for second day. She has not paid the woman yet. She has not paid the woman. And she still borrowed money on Christmas Day from the woman. She's yet to pay her. Let her pay the woman her money too.
Hey! Àní ọmọ àǹtí Ẹniọlá pé ń jẹta. Ó pe ọmọ ẹ̀ Tẹ́mi, ọmọ yẹn dẹ̀ Tẹ́mi dẹ̀ block ọmọ àǹtí Ẹniọlá.
Check all the receipts. For those that are doubting if I paid around 9,000 or not, I forwarded you the receipt. Check your WhatsApp.
I will post it, my sister. Let everybody see what she's doing.
Those are the receipts. So if she say I'm lying, we can go extra length. At least bank will not lie.
Ha! My sister. So who is influencing for you now?
Omo, see, I'm exhausted. This Ara thing, I'm tired, to be honest. I'm tired. At this point, I'm even my own influencer.
That is what I want to say. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá influencer kiri, you have to be bold to advertise yourself.
Ṣé ó tún wá ń ṣépè fọ́rẹ́ mi?
You have a good phone. Ẹ ṣe nǹkan yín. Shari, let me tell you people, it is the way you put your thing out there. My sister, we have to involve VDM. Davido needs to hear this. She's using Davido to scam people. She's using Shama to scam people. Davido needs to hear this. Ara olè ní ẹ́, ìkà ní ẹ́.
Ara is advertising a new trade fair, whereas the last one that we, the vendors, paid her $600 for, she has not paid Glitz and Glam. I dare her to come out and deny that I'm lying. She has not paid the owner of the venue for second day. She paid the woman for only one day. And on top of that, she still came in December on Christmas Day, collected money from the woman. Till date, they haven't set their eyes on Ara.
And she's going to do another advert. Sọ fún mi báwo ló ṣe fẹ́ make ẹ̀ láyé Ara. Tó bá ṣiṣẹ́ gan ò lè tẹ́gbẹ́. Ò lè tẹ́gbẹ́ because ó ti pa àwọn èèyàn lẹ́kún.
Àwọn tó bá fẹ́ máa bàjẹ́ ni. Láàánú máa jìnnà sáyà ṣọ́ ni.
I've sent all the receipt, oh. So those are the receipts. I still have more, but let's even start from that one. Let her come out and counter what I'm saying that, I didn't pay her that $9,000. She should come out and deny because, everybody, the people hearing it, it sounds unbelievable, but that is the truth. That is to tell you that,
My sister, when your friend called in, I shouted at her. I said, "Stop lying, stop lying." And I can be a scammer, but I don't tolerate lies.
Lie about what? It's hard for people to believe because people are wondering, how can I vendor see 9,000 to give her?
My sister, can you explain the one of her child again?
I'm not
How much did you give her child?
She said her child was going to buy things on Amazon to decorate my this. So when I was paying her the last lap of, what I needed to pay her, I sent extra something. I think it was $100 or $200. I can't even remember. I have to check, all the this thing because I wrote it somewhere and I documented everything. I sent it because she said they were going to buy whether it's balloons to things to decorate my stand for the trade fair. But they didn't decorate anything. The same way everybody's stand was, that was how my own stand was. And apart from even that one self,
And the daughter collected money for decoration. Ah!
it's not the daughter that collected. It is Ara. Ara was using the daughter's Zelle as a den. Everybody that paid Ara for booking know that there was a time she was using Temi's Zelle.
Let me tell you, my sister.
She was using,
So the money that was coming in, why is the daughter? I cannot call my son and say I want to use his account. He will ask me, "Mommy, why are this money coming into my account?"
She was using Temi's Zelle. Most of the people that booked her at that time, they can attest to it. I think maybe it's recently she fixed her Zelle or something, but there was a time that she was using all.
Okay, let me ask you a question, my sister. When I was influencing for you, how much did you make?
Please, let's not even go into that one. Don't.
No, you know why you have to talk, my sister.
Tell her.
You know why you have to talk.
You need to tell her everything.
For the people that are still running after, hold on, sis, hold on.
Sweetheart, tell her.
I did not make up to 9,000 now. Maybe if I make up to 9,000, I'll come out and be ranting. I didn't make up to 9,000, so let's not even go into that one.
Then ó tún fẹ́ gba 7,000 lọ́wọ́ again. You need to tell her everything, sweetheart. Tell her the price of $7,000. Oh yeah, tell her. Please.
So what happened was that, like I said, the agreement was I was going to give her.
My sister, people are asking for your brand. Tell them your brand. I'll give you the platform.
Nush Lux Hair, Nush, Nush Lux Hair on Instagram, Nush, then Lux, Lux. Nush Lux Hair on Instagram. Now me, I do that nonsense for
Please follow her. Follow her on Instagram. Everybody, Big J, ẹ bá mi post ẹ.
9,000. I know make visibility rubbish.
Ẹ jọ̀ọ́. Ó ti jẹ ọ̀rẹ́ mi tán, mo sọ fún ọ̀rẹ́ mi pé mo ní BJ, mo ní ìyá mi ni, mo ní màá pè é abáwadá sọ̀rọ̀ ẹ jọ̀ọ́.
And after I terminated my contract, when I Opener posted her concerning my case, she messaged my husband and was threatening him that, she's going to sue me, that I refused to pay her
Ẹ jọ̀ọ́.
Repeat it, my sister.
remaining 7,000.
Ẹ ní sùúrù, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ìgbà tí lady yìí lọ fẹjọ́ ẹ̀sùn eye opener, wọ́n ní Ara pé ọkọ ẹ̀.
After I Opener posted her, she now went to
Can you say it again? Start from the beginning, my sister.
after I Opener posted Ara's my issue with Ara, She went to call my husband and she threatened him that she's going to sue me if he doesn't tell me to send her remaining 7,000.
Ṣé ń gbọ́? Ẹni tí ò níwèé, ẹni tí ò níwèé fẹ́ sún ọmọ nílùú, ó fẹ́ sún ọmọ nílùú tó ralé, tó níṣẹ́, tó ní business.
7,000.
Ṣe rí pé lórí burúkú lára àwọn tó sọ pé ó ní bipolar disorder, ṣe rí pé wọn ò parọ́? Ẹni tí ò níwèé ó fẹ́ sún ọmọ nílùú, ẹni tó ń tọrọ jẹ, tó ń scam, ó fẹ́ lẹ́yìn tó gba 9,000, ó tún wá sọ pé ó máa pọlọ́pàá sí.
The 9,000 in her hand, she has not done advert up to 6 months. Approximately, Ara has only posted me for maybe 3 months. Let's even just approximate it to 3 months. So if it's not a heartless human being, how can you still be wanting me to pay you that 9,000 when the, wait, sorry, 7,000 when the 9,000 you collected is even ridiculous?
She's using voodoo.
When
Yeah, ó ń lògùn, mọ́mì, ó ń lògùn. She's using something.
I believe you that she's using voodoo because from when I started paying, from when I started paying Ara that money, from when I started paying Ara,
And let me ask you a question, my sister. Let me ask you a question, my sister. Wait, wait, my sister, wait. What is the relationship? Why did she have your husband's number? So this eléyìí lè máa ju òbò àtọ̀yàn sọ́kọ yín.
I never gave her I never gave her my husband's number. What happened was that all this payment that was made into the accounts that Ara provided, it was my husband that sent it to the Zelle. So obviously she got his number from there. And then secondly, there was a time that I needed to like take some hairs for her that she wanted to influence for me. And then I gave him her number that he should help me drop the wigs with her. And then he drove to her place and then he dropped the wig. So that was how she got his number. If he's not an unprofessional influencer, why did she save his number? What business does she have with him? Immediately, I decided to speak up. She wanted to ruin my this thing, my marriage or relationship. She called him and badmouthed me
And you keep quiet. Wait, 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 wait.
to shut me up.
Please say that again. You said when you wanted to speak up that she's owing you, she wanted to ruin your marriage.
Immediately, I wanted to voice out. She quickly ran, she went to go and report me to my husband because she wanted to scatter my relationship or marriage. She was bad mouthing me, said a whole lot of things that me, I'm owing her 7,000. How can I be she that she's with my 9,000? Has she done adverts that worth 9,000?
Ah, hold on, hold on. Can you all remember that she told that woman that she wanted to collect 7,000 from a vendor that Abike has dragged her?
Na me, oh.
So is your 7,000 she wants to collect to pay Auntie Eniola? Oh, Jesus.
Exactly, exactly.
I told you all that she's robbing Peter to pay Paul.
And she
This is her ways.
And the 7,000 she wouldn't have paid Auntie Annie all, because if she really wanted to pay Auntie Annie, why did she not give Auntie Annie the 9,000 that she collected from my hand?
That she collected from you. When did you pay her the 9,000?
That 9,000 was paid to her between September and October, and it's since July she borrowed that gold.
Yes.
So why did she not use?
Okay, you see that? Oh, hold on, my sister. Lush, hold on. You see that she doesn't want to pay Auntie Eniola's money. This lady paid her 9,000 between September and October last year. And she has been owing Auntie Eniola's gold since June last year. Ṣé rí pé ọmọ yóò fẹ́ sanwó?
June last year. Ó bá fẹ́ gba 7,000 lọ́wọ́ ọ̀rẹ́ mi láti fi sanwó gold mi sílẹ̀.
Ó ti kọ́kọ́ gba 9,000. Ẹni tó jí gold èèyàn tó tà á. Tó bá yẹ pé o fẹ́ sanwó, wàá ti san 9,000 yẹn nínú owó yẹn. But because it is a way of life. Ṣé ẹ ń gbọ́ gbogbo ẹ̀yin tó sọ pé ó fẹ́ sanwó? Ṣé yí gbogbo ẹ̀yin tó sọ pé ó fẹ́ sanwó pé wọ́n ti drag ẹ̀, kò lè rówó san?
Mo ní òtún àpò 7,000 sílẹ̀.
Ṣé rí pé all what she has been doing, it is a pre-planned, it is intentional, and this is pure wickedness. If anybody should support her, ó jẹ́ ká sòkò pa wọ́n nínú society ni.
In December, when I told her that I wasn't going to give her that 7,000 in January, that was December when I noticed that she was posting, another hair brand. When I approached her, she came out, she said that I have to pay that 7,000. And I told her, I said, "Ara, I'm not paying you that 7,000." I had to tell her that I'm going through a lot of things, thinking maybe, it was going to stop her from asking me that money. I wasn't going through so much. I just wanted, her to at least do the advert to a point.
Let me tell you something. Let me tell you something. Do you know why she continued asking you that money? You made a mistake. If I were you, immediately she called me, Ogunlakaye Oshumole ni ma fi gbé ṣépè. She won't call that number again. You should have blocked her. For her to have the effrontery to go and tell the blogger that you want to pay her 7,000. That's the 7,000 she wants to pay Auntie Lola. And she knows she has duped you 9,000. This girl is evil.
Yes.
Can you all see now that this is a way of life? Scamming people is a way of life. This girl can never change. And if we see people that are enabling her, they are also wicked from the pit of hell. Ṣó jọ mí lójú ni? Ṣé lẹ́nu pino?
And apart from even that, the 9,000,
Ṣé lẹ́nu woodpecker? Ṣe bó lè nìyẹn náà jà l'Amẹ́ríkà títí títí?
The 9,000 that she collected from my hand, to God who made me, for every time that I drop a payment for Ara, it was under pressure. She will call me, oh, so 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 person wants to pay her for the same thing I'm paying her for. That, if she doesn't see payment, she will collect this one. Like, it was threat. Like, she put me under unnecessary pressure every week, every week.
Ṣé ń gbọ́? My sister, my sister, my sister, do you know what? Try to send a message to VDM with evidence. I want this girl to be globally disgraced.
No problem.
Send everything. I will send it to VDM as well. I will send it to VDM with evidence.
No problem.
It doesn't matter she's abroad. She has to be disgraced globally. People need to know her that she's a scammer globally. Davido needs to know. Davido's uncle, the dancer, she needs to know. Nicole's Living needs to know. Chioma needs to know. Whenever we see her with them again, we will drag all of them.
BJ, BJ, ẹjọ́ mà, ẹ mọ̀ nǹkan tí Arashow tún máa ń ṣe.
No problem.
Ó máa ń threaten wọn. Bí ọ̀rẹ́ mi sí, ó ti threaten ẹ̀, threaten ẹ̀. Kò sí èbú tí ò tí ì bu. Voice note tó send sọ̀rẹ́ mi, ó wà lórí page eye opener.
She threatened me, oh. She threatened me, no be small. Like in December, because
Ó máa ń threaten wọn.
Ṣé tún gbọ́?
I said I won't pay that 7,000.
Ó tún gbowó lọ́wọ́. We need to get gbogbo yín máa send kíní yẹn sí out. Táwa bíi 20 tá bá send ẹ̀ sí VDM, VDM will respond. Ó jẹ̀yàn gbèsè, ó tún threaten ẹ̀. Ara ó máa ṣọ́kú ni.
That voice note, send it to VJ. That voice note, send it to
Olórí burúkú ọmọ. Ó dàbí pọ̀tọ̀pọ̀tọ̀.
How somebody have my 9,000 and be threatening me?
Ó dàbí ẹrọ̀fọ̀.
Like she threatened me in that voice note. She was bullying me on her WhatsApp status. I have all the posts she made. She was threatening me, bullying me.
Ó mà ṣe o.
She called me ungrateful animal, that she works for my brand. Like the work she did does not equivalent to that 9,000.
Ah! Ó mà ṣe o. Ó mà ṣe o. Ṣé rí nǹkan tí girl yìí ṣe?
Made it look like it's a free job.
Ha! Ṣé rí nǹkan tí girl yìí ṣe?
Upon that, she to call my husband and threaten me that she that if I give her 7,000.
Wàá gbowó lọ́wọ́ wọn, wàá tún bully wọn. Ara ò bẹ̀rù Ọlọ́run. Ara ò bẹ̀rù Ọlọ́run. Ara burúkú lèṣù máa fi ẹ́ dá ara. Ara burúkú lèṣù máa fi ẹ́ dá.
BJ. Wọ́n ní kò ṣe threatening ni.
Àdàbí tí ò bá ń ṣoore làwọn people ṣe fún ẹ tó ń daṣọ bò ẹ́ láti fún ẹ ní business.
Ó máa threaten wọn pẹ̀lú. Ìkan tún wà, $15,000, $50,000 gold ló gbà ní Texas, Alubarika yẹn náà wà níbẹ̀. Màá tún ní kó pè yín.
Ẹni kálùbáríkà pè wọlé.
$50,000 gold. Màá ní kó pè yín, kò ráyè ìsìn, but màá tún get in touch pẹ̀lú ẹ̀. Ah, olórí burúkú bèbí gan, ó máa ń threaten wọn ní àlọ́ máa gbàṣírí wọn jáde. Eléyìí ó ti kọ́ rẹ̀ mi wá depressed.
She told me that I can't stand her, that she will mess my brand, she will mess me up.
My sister, my sister, hold on.
That she
That was then. This is now. There's a film titled like that. Ẹ lọ Google it. When she was threatening people after scamming them, that was then. That is when we don't know her. Let her bring it on now. A fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. She dare not bring anybody to drag. She dare not. Wọn bí yàrá yà ẹ̀dá. She dare not. She dare not. Ṣé rí pé gbogbo nǹkan táwọn people ṣe tó fi ń ṣayé ni? Ẹ scam èèyàn, ẹ wá máa threaten ẹ. Kò tẹ̀ ṣe wá scam mi. Kí ló fẹ́ fi threaten mi? Mi láṣìírí lọ́wọ́ ẹnì kankan. Mi kúkú lọ́kọ ta sẹ́pẹ́ fẹ́ lọ fẹjọ́ sùn. Ò bá lọ, mi bá lọ́kọ kó lọ fẹjọ́ sùn. Ọkọ mi mọ̀ mí. So kò tiẹ̀ ní believe ẹ. Wàá jẹ́ èèyàn gbèsè, wàá tún máa threaten wọn. Wàá máa drag wọn, wàá máa update. Wọ́n ń bínú òun ní o, olórí burúkú ọmọ, ọmọ òfò. Ó jẹ gbèsè títí ó jẹ gbèsè ìgbín. I don't know why you are giving her product to advertise. She doesn't even see comments there. Some people will have followers. They don't have engagement. Followers is different from engagement.
She used to deceive me when I reached out to her.
I keep on telling people, followers is different from engagement. Some people have millions of followers.
She reached out when I reached, sorry,
They don't have engagement.
when I reached out to her, she told me that I shouldn't worry about the engagement, that she has crowd, that she has buying power. That was what she said.
Let me tell you, the only time people comment on her is when she's abusing people, when she's dragging people, when she's making jest of people, when she's putting product that people don't want to buy because they know she's a scammer. I don't know why people are giving her product. Engagement is different from followers. Some people don't have followers, but they have engagement. But you don't know that, many of you.
It is well.
Many of you can influence for yourself. You don't need any celebrity. Olórí burúkú ni gbogbo wọn. They have nothing. Wọn bá yín gbèrò bí business yín ṣe máa lọ síwájú. Look good. I will influence you people on how to. We are going to talk about that next time when I come out.
I will train you people on how to talk yourself. Look good. Put good makeup. Put the hair you are doing. Dance, dance, dance. Speak well. Pray for people. Make a show. Start from 20 minutes video. Start from 10 minutes. Call your husband. Call your children. Let them watch you. It is called confidence. Advertise yourself. Look at the money you spent now. Oh yeah, pè wọlé.
Ah, the money is gone. 9,000. It is well. It is well. To be honest, I don't have words for her, but
My sister, all of us will be sending to VDM. He will see it, don't worry.
No problem.
I will send everything to VDM's friend and we will take it up from there. Don't worry.
No problem.
Eh? Thank you very much.
Thank you so much.
I wish you all the best. Gbogbo ìkólọ yín lọ́lọ́run máa bá mi dá padà, ṣé ti gbọ́, in billion folds.
Thank you, ma.
Yeah. Hello, caller.
Ẹ káàsán mà.
Ẹ káàsán o.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe.
Yes, ma.
Gbogbo èèyàn, ẹ jọ, ẹ jẹ́ ká dáwọ́ àdúrà jọ, ká dúpẹ́ lọ́wọ́ irú èèyàn bíi Olúwabùkọ́lá ọmọ Jésè. Ẹ jẹ́ ká tẹ́ bá ti ń gbàdúrà 10 fúnra yín, bẹ́ẹ̀ lè gba 6 fún ẹ, máa rántí bíje ní méjì mẹ́ta.
Ẹ ṣé ma.
Gbogbo àdúrà tí gbogbo yín bá ń dáwọ́ jọ ní gbogbo ilé ayé, á máa mú arábìnrin yìí ṣòye yín. Bóyá ṣe wà láyé yìí, kò sẹ́ni tó wà láyé tí ò lọ́ta o.
Bẹ́ẹ̀ ni ma.
Ọ̀tá pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n iṣẹ́ tí àǹtí Bukky Jesse ń ṣe nínú ilé ayé yìí, èmi mọ̀ o, èmi ò mọ̀ tí yín o. Ṣé lórí ọ̀rọ̀ àti ìgbà tá a ti mọ àǹtí Bukky lórí ọ̀rọ̀ tí tracker ń gbóná gan lójú méjèèjì ni, ìjà oníjà ni síta Bukky Jesse máa ń gbé sórí ní gbogbo ìgbà.
Ẹ ṣé ma.
Gbogbo ìgbà yẹn la fẹ́ ròyìn, àbí ìgbà tọ́rọ̀ Mohbad ọmọ ọlọ́mọ tán pa, ṣéyẹn la fẹ́ ròyìn? Ọpẹ́lọpẹ́ BJ ló jẹ́ ká mọ̀ wípé ènìyàn ṣòro kà máa ní. Ẹ bá wa dáwọ́ àdúrà jọ fárábìnrin yìí.
Ẹ ṣé ma.
Ikú ò wá ní pa yín.
Àmín mà.
Ṣe rí ọmọ yín tẹ́ bí yẹn, bẹ́yìn náà ṣe jẹ́ ògbóná kan, lèmi náà jẹ́ ògbóná kan.
Bẹ́ẹ̀ni.
Á wá dúró àgbà lórúkọ Jésù.
Àmín Jésù mà.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe gbé anything nípa ọmọ yín sórí social media yẹn? Ah, I'm so happy for you o. Ẹ jẹ́ zoom nǹkan tó ń ṣẹlẹ̀ nínú life yín. Olórí burúkú kan, ìgbà tí mo jam, wọ́n ń pè ní Papa Bingo. Olórí burúkú ẹ̀ ń sọ lórí péjì ẹ̀ lánàá, ó ń sọ wípé is Bukky in jail just because pé ẹ̀ jáde, aṣíèrè ọmọ òfò. Ó pè sórí status ẹ̀ lánàá náà bẹ̀ sí ní analyse.
Ṣé yẹn tó dàbí ẹja tó ń tà ní eléyìí tó dàbí ẹja tó ń yan nílàjẹ tí ò jiná yẹn? Ẹ bá sọ̀rọ̀ yẹn, má máa sọ̀rọ̀ àwọn non living things mà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi, ẹ má máa sọ̀rọ̀ àwọn non living things.
Mo kàn analyse, mo ń mú díẹ̀ díẹ̀ lóríṣiríṣi ni. Ibi tá a dé lẹ́nu lórí ọ̀rọ̀ justice for Mohbad, ọlá Ọlọ́run lẹ́yìn ò mọ̀ èmi mọ̀ ọ́, ọlá Ọlọ́run, ọlá yín àti ọlá àwọn critical thinker ni. Gbogbo èmi ní àwọn pátá pupa, ẹni rose gold, àwọn ìyá àyàbá ni wọ́n. Ṣẹ́rí ibi tá a dé positively lẹ́nu yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtọpẹ́lọpẹ́ yín. Ká wá sọ ìyẹn ṣòye yín, àǹtí Bukky. Èmi ni mo pẹ́ sí ní last month, mo sọ pé àǹtí Bukky, mi ì mọ plan tẹ́ni fún birthday yín o, ṣùgbọ́n anytime tó bá fẹ́ ṣe birthday yín, àwa wà nínú àwọn tó fẹ́ kán rí yín wá mọ́ yín o. Àwọn òǹṣẹ́ ní tí wọ́n lè rí yín mọ́ yín, ìtòsí kan náà lájọ wà síra wa. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ẹ mọ ẹni tó ń send message sí yín. Mo dẹ̀ dúpẹ́ ẹ respond sí mi, ẹni okay, you will get.